Alága tó bọ́ra síhòòhò lórí ayélujára ti padà sẹ́nu iṣẹ́ báyìí. Ilé-ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dá Olúṣọlá Olúòkun, alága ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ọ̀yọ́ tí wọ́n dá dúró láìpẹ́ yìí, padà sí ẹnu iṣẹ́ rẹ̀. Ìgbésẹ̀ àti dá Olúòkun padà wáyé lẹ́yìn ìjókòó ilé náà tó wáyé lọ́jọ́ 7 oṣù kọkànlá ọdún 2024 yìí. Ìgbìmọ̀ kan tí wọ́n ní kó wádìí ìṣẹ̀lẹ̀ tó lé Olúòkun kúrò lẹ́nu iṣẹ́ ló padà jábọ̀ pé ó yege gbogbo ìdánwò náà. Ọ̀nàrẹ́bù Akíntúndé Ọlájídé tó ń ṣojú ẹkùn Lágelú, tí í ṣe alága ìgbìmọ̀ olùwádìí náà, kéde fún ilé pé Olúòkun kò mọ̀ọ́mọ̀ gbé fídíò náà síta, àṣìṣe ni. Ó ní alága yìí kábàámọ̀ ìwà tó hù lẹ́yìn tí fídíò ọ̀hún jáde síta, bẹ́ẹ̀ ló sì tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ilé. Fún ìdí èyí, ó rọ ilé aṣòfin náà láti fi ọwọ́ òsì fa Olúòkun mọ́ra lẹ́yìn tí wọ́n ti fọwọ́ ọ̀tún bá a wí. Ṣé ṣáájú ni wọ́n ti yọ alága náà ní ipò lẹ́yìn tí fídíò kan tó ti bọ́ra sílẹ̀ lórí ayélujára jáde síta. Abẹnugan ilé, Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn, pàṣẹ pé kí igbákejì alága tó ń delé dè é padà sí ààyè tiẹ̀, kí Olúòkun máa ṣe alága rẹ̀ lọ. Ògúndòyìn wá kìlọ̀ fún àwọn èèyàn tó wà ní ipò níbi iṣẹ́ ìjọba láti mọ irú ìwà tó yẹ kí wọ́n máa hù àti èyí tó lè ta àbùkù bá ipò wọn lójú aráyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.